Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Yínká Aláṣeyọrí ẹ̀ nígbà tí Tọ́pẹ́ Àlàbí fún Yínká Aláṣeyọrí ní free PR ni, because personally, èmi ò mọ orin yẹn tẹ́lẹ̀. Orin Onídùúró, èmi ò mọ̀ as orin Yínká Aláṣeyọrí. Mi ò lè sọ pé mi ò mọ Yínká Aláṣeyọrí, but mo máa ń rí Yínká Aláṣeyọrí lórí Facebook nígbà yẹn, but kò ever occur sí mi pé kí n tiẹ̀ gbọ́ nǹkan tẹ́ni yìí ń sọ personally o. Welcome, thank you for joining me. Personally o, mi ò kò occur sí mi rí kí n pé mo fẹ́ lọ máa gbọ́ orin Yínká Aláṣeyọrí. Orin Onídùúró tèmi mọ̀, Ṣọlá Allyson ló kọ, but now people are saying that Yínká Aláṣeyọrí ni Tọ́pẹ́ Àlàbí ń bá wí. But quick one ṣá, nígbà tí mo wà ní school way back, nígbà tá a wà ní university, mo ní lecturer kan gbà yẹn, Mr. Ricky. Only God knows where he is right now. Mr. Ricky máa ń sọ wípé àwa Yorùbá, wípé reason tí a ṣe gbọ́ òyìnbó dáadáa, insult ni o. Mr. Ricky, Edo man, ó ní reason tí a ṣe gbọ́ òyìnbó dáadáa ni wípé a máa interpret Yorùbá directly, sorry, a máa ń translate Yorùbá directly sí English. Tìtorí ẹ̀ la wípé tá bá ti wá fẹ́ kọ́, a máa wá kọ́ bẹ́ẹ̀ pé tìtorí ẹ̀ ni a ṣe ń gbọ́ òyìnbó dáadáa. Point tí mo jà láti make it. So basically, èmi ń rò wípé ọ̀rọ̀ tí Tọ́pẹ́ Àlàbí sọ yẹn, I think it was out of ignorance. I don't want to look at the jealousy aspect of it. I want to look at it from, okay, kíyàn bá sọ̀rọ̀ out of ignorance, okay, so but mo sì máa sọ bẹ́ẹ̀ yẹn. Ṣé o pé tíyàn bá sọ pé onídùúró, onídùúró, according to the way bí Tọ́pẹ́ Àlàbí ṣe interpret ẹ̀ nínú fídíò yẹn, she's trying to say that onídùúró dàbí stand by àbí alternative àbí like an option, because the first statement she made, she was like, God is more than, ó ní pé Ọlọ́run ju onídùúró lọ now. You understand? I'm not sure that she meant it in a bad way. Ọmọ kí tíyàn bá tí ò yé nǹkan ò bá yéèyàn, èèyàn sọ Yorùbá, ó wá try láti translate ẹ̀ sí English instead of kó interpret ẹ̀. Tó bá interpret ẹ̀ ni wàá ní better knowledge of nǹkan tẹ́ni yẹn ń try láti sọ. Èèyàn tó bá interpret ẹ̀, o lè interpret ẹ̀ as guarantor. God is our guarantor. O lè interpret ẹ̀ as advocate. Kò ṣe pé béèyàn ṣe sọ̀rọ̀ directly ló ṣe máa wá translate ẹ̀, because tó bá ṣe bẹ́ẹ̀ yẹn, interpretation ni orin náà, ọ̀rọ̀ gan interpretation ni. O lè gbọ́ nǹkan téèyàn sọ, but o nídìí láti interpret ẹ̀. O ò lè translate ẹ̀ directly sí English báyẹn. Do you understand? Mi ò kàn ń ṣe pé àbọ̀ ìwé. For instance now, tí bá fẹ́ kọ topic ńgbà mi sórí bíbá, mo máa fẹ́ kọ ní Yorùbá nígbà mi. Reason tí mo ṣe kí n kọ ní Yorùbá ni wípé translation tí Google máa ń fún mi, because you know you can translate it directly to English, translation tí English tí Google máa ń fún mi ńgbà mi, mo máa wò pé kí leléyìí. Ẹni tó bá wo translation yẹn mọ́ Yorùbá tí yàn kọ, wàá mọ̀ pé kò make sense. So I believe that that's what she tried to do, looking at onídùúró as alternative àbí as option, as standby. And definitely nobody wants God. I mean, a máa sọ pé àwọn religious people máa ní pé ká má fi Ọlọ́run sí bíi position option wa, àbí ṣé wọn kì í sọ ni? Instead of kọ́ wò ó bíi pé onídùúró ó mean ní advocate, ó mean ní mediator, right? Ó mean ní what else? Some people can even say that onídùúró is like rock àwọn, but it depends on how you choose to interpret it. But èmi ò fẹ́ wò from that jealousy aspect, which brings me to the most important thing tí mo fẹ́ sọ. Ẹ mọ̀ pé mo sọ pé mo fẹ́ sọ̀rọ̀ jealousy, which is the fact that àwọn èèyàn, a máa ń wo àwọn gospel musicians yìí, a máa ń wò wọ́n bíi pé Ọlọ́run pè wọ́n. That's not true. Most of them, talent ni wọ́n ní. So èèyàn ní talent, ó lè máa kọ orin tó wà meaningful, tó wà uplifting, but kò actually mean wípé ẹni yẹn Ọlọ́run pè. Àwọn máa ń try is erroneous on our part. Àwọn náà dẹ̀ máa ń try láti claim bí pé Ọlọ́run actually pè àwọn ni. It's the same way táwọn pastors ṣe máa ń deceive wa ní Nàìjíríà. Gbogbo wọn ló máa ń try láti máa sọ wípé Ọlọ́run pè wọ́n, but Ọlọ́run ò pè wọ́n, because indeed, if you are truly a gospel singer tí Ọlọ́run pè, tí o bá fẹ́ interpret orin, Because she too, she said it torí pé Ọlọ́run fún wa ní brain. Tó bá fẹ́ interpret orin, ó ní bóun ṣe interpret ẹ̀ yẹn, bẹ́ẹ̀ yẹn kọ́ ló ṣe máa interpret ẹ̀. Tó bá interpret ẹ̀ tó yẹ pé Holy Spirit ló fún ẹ, gẹ́gẹ́ bí Tọ́pẹ́ Àlàbí ṣe ń claim wípé Holy Spirit ló fún wọn ní understanding yẹn, Holy Spirit ò lè sọ fún ẹ wípé orin onídùúró ó mean stand by àbí alternative àbí option. So téèyàn bá ní talent, for instance now, look at Simi. Simi sings beautifully. Bí bá gbọ́ story Simi, wọ́n máa ní pé Simi bẹ̀rẹ̀ láti máa kọ orin nínú church, right? But today, orin Simi is between secular music and gospel music, right? But kò decide pé torí òun ti bẹ̀rẹ̀ nínú church, òun láti stick to orin church yẹn so that káráyé lè rò pé o born again. And that's the problem we have in Nigeria, that hypocrisy. Some people have that talent. Honestly, tí Tọ́pẹ́ Àlàbí bá kọ orin apart from orin Ọlọ́run, with the kind of voice, unique voice that she has, ó máa tà náà. Àìmọye àwọn tí wọn kọ gospel music, kò dẹ̀ ń ṣe ń pé ayé wọn náà bàjẹ́, kò ń ṣe ń pé oní ọ́n dẹ́ṣẹ̀ ju àwa normal people náà lọ. But some people just believe that káwọn fi ọ̀rọ̀ kan kí Ọlọ́run bọ̀ yẹn, ẹ̀tàn ní gbogbo ẹ̀. The way I see it, ẹ̀tàn ni. And so Nigerians right now are angry ń pé a whole gospel musician, báwo ló ṣe máa jáde láti máa sọ̀rọ̀? In the first instance, tó bá pè yín tí ìdí pé kẹ́ wá kọrin níbì kan, wáyé tẹ́ ṣe máa preach ń bẹ̀, ibẹ̀ lọ́ ti máa sọ̀sọ́kùsọ, because Ọlọ́run ò fún yín. Yes, Ọlọ́run ò pè é pé kó wá máa preach. Mo máa ń wonder táwọn èèyàn bá fẹ́ ṣe worship ní church náà, wọ́n máa ń ṣe gbogbo kinní yẹn. Mo mọ̀ pé àwọn tó wà overseas náà, àwọn òyìnbó náà máa ń ṣe. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa sọ àwọn ọ̀rọ̀ bíi pé wọ́n ń preach. Meanwhile, lọ sí gbogbo àwọn churches, most churches tó o mọ̀, most of àwọn tó wà tó jẹ́ choristers wọn, wọ́n máa ń bàjẹ́ bí ọwọ́ òsì. Ẹ má jẹ́ kí n tiẹ̀ máa give examples oríṣiríṣi àwọn tó máa ń kọrin tó yẹ pé ṣé láwọn white garment churches yẹn ni mo ti fẹ́ sọ ni, àbí even gan some gospel churches gan tó yẹ pé àwọn ẹlòmíì wọ́n ń kọrin láti máa display ni, láti máa fi wá ìwàkuwà. Ẹ má jẹ́ kí n tiẹ̀ sọ, because I have several examples of people tó yẹ pé wọ́n ní talent orin yẹn, but nǹkan míì ni wọ́n fi ń ṣe. Tọ́pẹ́ Àlàbí should know that kò sí ẹnìkan láyé yìí tó yẹ pé ó máa wà forever. At a point, àwọn ẹlòmíì máa take over from you. Èmi sì like orin Tọ́pẹ́ Àlàbí o, because some of you are saying no, mi tẹ̀ ní gbọ́ kinní kan mọ́, orin kan ní máa. Èmi sì like orin Tọ́pẹ́ Àlàbí because naturally I don't think that I like her for her. I like her because orin tó ń kọ yẹn, ó máa ń minister sí soul ti tèmi. I don't know about you guys. Ó máa ń minister sí soul mi. I don't see it as pé okay, bóyá it's just the flesh in her. Wọn gbogbo wọn kọrin láti ẹ̀mí. Bóyá time tó dẹ̀ ń sọ̀rọ̀ yẹn, bóyá Holy Spirit ó jáde lára wọn ni, because tí Holy Spirit bá wà lára ẹ̀, you would know that you are not supposed to criticize someone else's song. And for me, I do not even see it as pé ó ń criticize orin olórin. Mò ń rí bí ìgbà tí ẹ pé kíyàn máa bú Ọlọ́run, kó máa sọ pé Ọlọ́run ò kí ń ṣonídùúró tiẹ̀, because you do not have the right interpretation fún orin, fún nǹkan tó ọ̀rọ̀ yẹn, even tó bá tiẹ̀ ń ṣe orin yẹn, fún that statement onídùúró, saying that Ọlọ́run ò kí ń ṣe onídùúró ẹ̀, like God is not my advocate, God does not mediate for me, God is, because that's what it means. But she does not understand. Àìpé tíyàn bá tèmi bí mo ṣe wà yìí gan, tí mo ṣe ń ṣe show kéékèèké tí mo ń ṣe yìí, tí ayé ò tí ì mọ̀ mí ẹ́, tí mo kí tó jáde láti wá sọ̀rọ̀, ó ní àwọn èèyàn tí mo máa ń bá sọ̀rọ̀ ńgbà míì tí máa béèrè lọ́wọ́ pé à ń kọ́ báyìí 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 o, ṣe báwo lẹ ṣe rò ó sí báwo, because o lè fẹ́ sọ nǹkan míì, Ọlọ́run má yẹ kíyàn sì sọ. A lè bọ́ sórí bíbà yìí nsìn kó yẹ pé rádaràda ni gbogbo ọ̀rọ̀ tá à ń sọ. Àwọn èèyàn kàn máa sọ wọn pé òun sọ rádaràda. Definitely kò ń ṣe pé torí àwọn èèyàn sọ pé rádaràda ló ń sọ, rádaràda ló ń sọ. But basically, I'm just saying that before people come out in public to say certain things, ó jẹ́ kí wọ́n máa ní àwọn tí wọ́n máa ń fi ọ̀rọ̀ lọ̀. And kò dẹ̀ ń ṣe Tọ́pẹ́ Àlàbí, Tọ́pẹ́ Àlàbí with a lot of scandals tó jẹ́ pé àwọn èèyàn máa ń gbójú lọ́rọ̀ wọn because people love her so much. Now people are beginning to see it as if pé àgbàlagbà tí ò fẹ́ kí àwọn ọmọdé ẹ̀yìn kí àwọn dàgbà. It's unfortunate because I don't know what her intention was.
Before kan tó jáde láti wá sọ ọ̀rọ̀ yẹn. But giving her the benefit of doubt, èmi kàn ń wò wípé ignorance ni ọ̀rọ̀ yẹn, because tó bá interpret onídùúró as alternative or standby, you may say that it's actually a wrong thing to say. Let me see. I love Tope Alabi's song. Abiodun Daniel says, "I love Tope Alabi's song. That doesn't mean I should not be honest with my conscience." Yes, Tope Alabi that converted Awilo to gospel song. That one na from there. In fact, there was a particular song tó kọ that she was talking about Yahoo. Ń pé although àwọn ẹlòmíì interpret ẹ̀ bíi pé ó ń support yahoo yahoo ni o, but I don't think that's what she meant. But you know what? Àgàgà wa Yorùbá, kíní yẹn ti ẹ̀ pọ́n mọ́ wa. Tẹ́ bá lọ sáwọn churches míì náà, àwọn ọ̀rọ̀ tó yẹ pé nínú ayé ni wọ́n ti ń sọ, wọ́n á wá mú wá sínú church, wọ́n á máa fi sínú orin torí pé ẹ fẹ́ popular, torí pé ẹ fẹ́ ṣe kí ni. Tọ́pẹ́ Àlàbí kọrin, ó sọ pé òun wà drunk in Jesus. These are words tó jẹ́ pé àwọn ọ̀rọ̀ tó yẹ pé ọ̀rọ̀ inú ayé ni. Normally, bóyá version of Christianity tèmi dẹ̀ ti bóyá ó ti wà too extreme ni o, eh? But normally, àwọn nǹkan kan wà tó yẹ pé mi ò believe pé ó yẹ ká máa mix mọ́ gospel yẹn. Tó bá ti wà lọ́nà yẹn, stay on that part instead of pé òun stray, òun lọ báyìí, òun lọ báyìí. And these people, remember that apart from pé bóyá wọ́n máa ń claim pé Holy Spirit ń pè wọ́n, tí àwọn gan bá fẹ́ jáde lọ minister, ṣebí anybody tó bá lè sanwó wọn ni. Bó ṣe wà yẹn, wọn ò mọ̀ pé èèyàn kan fake pastor ni, torí tó bá ìwọ tó bá sọ pé Ọlọ́run pè ẹ́, kò ń ṣe gbogbo ibi tí wọ́n bá ti pè ẹ́ pé kó wá máa minister gan-an ló yẹ kó máa lọ. Àwọn ẹlòmíín wà, fake pastors ni wọ́n, tó bá ti lè sanwó wọn.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.